Káàbọ̀ sí ìròyìn lérèfé láti orí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìjọba àpapọ̀ ti wí pé àwọn ti ṣetán o láti kojú àwọn ìṣòro tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ ń kojú, èyí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kí wọ́n máa fi ilé ẹ̀kọ́ sílẹ̀ láì tó ọjọ́. Akọ̀wé àgbà pátápátá fún àjọ tó ń rí sí ìdàgbàsókè ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nigerian Educational Research Development Council, Ọ̀mọ̀wé Ismail Junaidu ló sọ ọ̀rọ̀ yìí níbi ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tó wáyé pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá. Ó wí pé ìjọba àpapọ̀ ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ọ̀rọ̀ ẹ̀kọ́ Federal Ministry of Education láti lè gbé ogun ti ìṣòro yìí kí àwọn sì borí rẹ̀, tó sì sọ pàtàkì iṣẹ́ ọwọ́, tó sì ń wí pé ó wà nínú àlàkalẹ̀ tí wọ́n pinnu láti gbé jáde, èyí tí yóò fún àwọn ọmọ wọ̀nyí ní àǹfààní láti lè dá dúró fúnra wọn nígbàkúgbà tí wọ́n bá jáde ilé ìwé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ tó ń rí sí ìdàgbàsókè ní ìpínlẹ̀ Niger Delta, NDDC, ni wọ́n ti wí pé láti lè mú ààbò tó lọ́rìn bá ètò oúnjẹ ní orílẹ̀-èdè yìí, àwọn ti ṣetán o láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àgbẹ̀ káàkiri ìpínlẹ̀ náà. Olùdarí ètò ọ̀gbìn fún àjọ yìí, Winifred Madume, ó sọ èyí nígbà tí wọ́n rin ìrìn afẹ́ lọ sí àwọn ilẹ̀ oko ní agbègbè Sápẹ́lẹ́ ní ìpínlẹ̀ Delta, tí ó sì wí pé ìrìn náà fún àwọn ní àǹfààní láti wo bí àwọn irinṣẹ́ tí àwọn àgbẹ̀ yìí ń lò àti láti lo ìgbáradì àwọn àgbẹ̀ yìí láti lè rí wípé àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn wọ̀nyí fún ètò tí àwọn ti gbé kalẹ̀, tí ó sì ń wí pé irú ètò yìí náà ó ń lọ lọ́wọ́lọ́wọ́ o ní àwọn ìpínlẹ̀ mìíràn bí ìpínlẹ̀ Imo, Abia, Edo, Ondo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká àti àgbà òǹkọ̀wé Ọ̀mọ̀wé Wọlé Ṣóyínká ni ó ti pàdánù ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ẹni ọdún 90 tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìyáàfin Tinúọlá Àìná. Ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí ni àwọn ẹbí ṣe ìkéde rẹ̀ wípé olóògbé náà papòdà ní ọjọ́ 7 oṣù kọkànlá, tí wọ́n sì ti ṣe ìpolongo bí ayẹyẹ ìsìnkú náà yóò ṣe lọ ní Ọjọ́bọ̀ ọjọ́ 7 oṣù yìí àti ọjọ́ Ẹtì ọjọ́ 8 oṣù yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ṣe àpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí onífarajì, onínúure àti onífẹ̀ẹ́ ènìyàn, tí àwọn ènìyàn sì ń gbàdúrà wípé Ọlọ́run yóò túbọ̀ máa tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká olórin Tọ́pẹ́ Àlàbí ni ó ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi ṣe ìpolongo fíìmù tuntun tí gbajúmọ̀ òṣèré Fúnkẹ́ Akíndélé gbé jáde, èyí tó pè ní A Tribe Called Judah. Tọ́pẹ́ Àlàbí ni ó ti ń fi ìwé ìpeni síbi ayẹyẹ tirẹ̀ hàn nínú fọ́nrán fídíò náà, tó sì ń pe àwọn ènìyàn láti gbáradì fún fíìmù náà, èyí tí yóò jáde ní ọjọ́ 15 oṣù yìí. Ó rọ àwọn ènìyàn láti lọ gba ìwé ìwọlé tiwọn ní kíákíá. Ó dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé fún àwọn ẹ̀bùn mèremère èyí tó wá pẹ̀lú ìwé ìpeni síbi ayẹyẹ náà. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán fídíò náà.
Tribe Called Judah. And the last but not the least, nítorí kóòtù ọmọ bá mú wa, kóòtù ọmọ bá mú wa, A Tribe Called Judah. Come on, get ready.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà oníjó Kọ́ra Òbídì ni ó ti ń ké pe ọkọ rẹ̀ àná láti san owó ìdá 2 owó ilé ẹ̀kọ́ ọmọ wọn. Linda Ìkejì ni ó lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn fídíò náà níbi tí oníjó náà tó ti ń fi ẹ̀sùn kan ọkọ rẹ̀ àná, ìyẹn Justin Dean, wípé ó kùnà láti máa bá òun dá sí ìmójútó ọmọ náà, tí ó sì ń wípé kí ọkọ rẹ̀ àná kí ó gbìyànjú láti san ìdá owó ẹ̀kọ́ ọmọ náà, tí ó sì ń bẹnu àtẹ́lù wípé òun ò béèrè owó fún ara òun o, ṣùgbọ́n kìkì wípé kí ó tọ́jú ọmọ tí òun bí fún. Ẹ wo díẹ̀ nínú rẹ̀.
Food, nothing. Upkeep, nothing. I'm asking for nothing. All I'm asking for is for you to pay your own half because all of me is too much.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré Bọ́láńlé Nínálowó ni ó ti ń fi fọ́nrán fídíò kan hàn sórí ayélujára níbi tí òun àti òṣèrébìnrin Dámilọ́lá Adégbìtẹ̀ tí wọ́n ti ń ṣe gẹ́gẹ́ bí olólùfẹ́. Linda Ìkejì ló lo ẹ̀rọ ayélujára rẹ̀ láti fi ṣe àfihàn fọ́nrán fídíò yìí. Tá ò bá gbàgbé wípé lẹ́nu lọ́ọ́lọ́ yìí ni àwọn awuyewuye kan ń lọ lórí ayélujára lórí ìpínyà tó wáyé láàrin òṣèré Nínálowó àti ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí, tó sì ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń wí pé kó lọ bẹ arábìnrin náà, tí àwọn ẹlòmíràn sì ń wí pé ó ní ẹ̀tọ́ láti ṣe ohun tí ó bá fẹ́ ṣe. Ẹ wo díẹ̀ nínú rẹ̀.
The haters try hard to get her, but she'll be lounging in my cradle tonight.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúmọ̀ òṣèré orí ìtàgé Mercy Aigbe Adeoti ni ó ti ń wí pé òun ti bẹ̀rẹ̀ sí ní pín ìwé ìpeni síbi ayẹyẹ fún àwọn ènìyàn, tí ó sì ń rọ àwọn ènìyàn láti wá síbi ètò ayẹyẹ fíìmù náà èyí tí ó pè ní Ada Ọmọ Dádì, èyí tí ó wáyé ní IMAX Cinemas ní Lẹ́kì ní ọjọ́ Ìṣẹ́gun tó ń bọ̀ yìí. Mercy Aigbe ló lo ẹ̀rọ ayélujára rẹ̀ láti fi ṣe àfihàn ibi tí àgbà òṣèré kan tí ó ti ń ṣe àfihàn ìwé ìpeni síbi ayẹyẹ tirẹ̀, tó sì pe gbogbo ènìyàn láti wá síbi ayẹyẹ náà. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán fídíò náà.
Coming up on the 12th of December, The premiere is going to be wonderful, and I want you to be part of it.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ká tó máa dágbére, ẹ máa rántí wípé bí ikú ilé ò bá pani, tòde ò lè rí nípa. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Títí dìgbà tá ò tún máa fayọ̀ pàdé, ó dàbọ̀ o.